Hallelujah.
Hallelujah.
Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a ní lónìí láti àpéjọ lẹ́ẹ̀kan sí i. Oore ọ̀fẹ́ ńláǹlà ni, oore ọ̀fẹ́ ńláǹlà ni láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Oore ọ̀fẹ́ ni, oore ọ̀fẹ́ lèmi kà sí gẹ́gẹ́ bí ẹnìkan. Mi mọ̀ bóyá mọ̀ bẹ́yìn sì kà sí, ṣùgbọ́n mo kà sí oore ọ̀fẹ́ nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé tí a bá ní àǹfààní láti gbọ́rọ̀ èèyàn kan ní ìsìn tó sì jẹ́ pé ẹni yẹn ṣe pàtàkì gan sí wa, inú wa ó máa dùn tá a bá ti gbọ́rọ̀ ẹni yẹn, nítorí pé a ó kàra wa gẹ́gẹ́ bí ẹni tí a kà yẹ láti lè gbọ́ ohun ẹni bẹ́ẹ̀. Ike bóyá àwọn mìíràn ti ẹ̀wà tó pọ́n fẹ́ bẹ́ni yẹn sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò láǹfààní láti bẹ́ni yẹn sọ̀rọ̀ tàbí kí wọ́n gbọ́ látọ̀dọ̀ ẹni yẹn. Ṣùgbọ́n Ọlọ́run lẹ́ni tá à ń sọ yìí, kì í sí èèyàn lẹ́ni tá à ń sọ yìí. Nítorí náà àǹfààní ńlá ni, àǹfààní ńlá ló já sí, oore ọ̀fẹ́ sì ni láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àti wípé àbí èèyàn ṣe ń fi hàn wípé èèyàn mọ rírì wípé èèyàn ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ọwọ́ téèyàn ó fi mú náà nígbà téèyàn bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ìhà téèyàn ó kọ sí. Ẹ gbọ́ nǹkan tí Paul sọ, ó ní pé nígbà tí ẹ gbọ́ ọ̀rọ̀ wa, ó ní pé nítorí pé ẹ ò gbà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n ẹ gbà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó jẹ́ ní tòótọ́. Nítorí náà ọwọ́ tí àwọn ará Tẹsalóníkà tó kọ̀wé sí, ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń sọ yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìhà tọ́lọ́run fẹ́ káwa náà kọ sí ọ̀rọ̀ rẹ̀, wípé tá a bá gbọ́ ọ̀rọ̀ yẹn, a ní máa gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n a máa gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah, hallelujah. Àti pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, nǹkan kan tó ó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára láti yí ayé èèyàn padà. Oríṣiríṣi àwọn àpèjúwe ni ọ̀rọ̀ Ọlọ́run ní o. God's word has so many characteristics, ṣùgbọ́n one particular one tó jẹ́ pé a nílò láti máa rántí ní gbogbo ìgbà ni pé ó ní agbára láti yí ayé èèyàn padà. Ó lágbára láti yí ayé èèyàn padà. Ìyẹn ni pé tá a bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, bá bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn, òun náà ló ń yí wa padà. Hallelujah. So ń lọ̀rọ̀ yẹn ń yí wa padà. So ní alẹ́ yìí, a gbọ́rọ̀ Ọlọ́run lálẹ́ yìí, a gbọ́rọ̀ Ọlọ́run lálẹ́ yìí. Mo sì fẹ́ kí a fi ọkàn sí bàbá ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa lè má mọ̀ pé àkóńsè mi ni màá ṣe ìkọ́ni lónìí, kò ń ṣèmi máa ṣe ìkọ́ni lónìí. Nítorí náà ọ̀rẹ́ mi tí wọ́n ṣèkọ́ni, wọ́n ti wà níbí, wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn ni ó ṣèkọ́ni fún tòní. Àwọn náà ni Pásítọ̀ Ìbùkún Adébọ̀wálé. Wọ́n ti jẹ́ ọ̀rẹ́ mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ńlá ti mọ́ra wa. Mo sì mọ̀ pé mi ò nílò láti sọ púpọ̀ nípa bí Ọlọ́run ṣe ń lò wọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run àti láti fọ̀rọ̀ Ọlọ́run bọ́ èèyàn àti láti lè jẹ́ ká kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà táwa náà bá bẹ̀rẹ̀ sí í gbọ́ ọ̀rọ̀ yẹn, a ó rí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń lò wọ́n. Nítorí náà màá fẹ́ kí a fọkàn sí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láìsí pé nǹkan nǹkan sílẹ̀, yàtọ̀ sí síta mo dúpẹ́ tí wọ́n ń drive lọ́wọ́. So ẹ má jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láìsí pé a kọ nǹkan sílẹ̀. Ẹ jẹ́ ká kọ sílẹ̀, ká padà lọ sínú ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ tí a bá kọ́. Àwọn nǹkan kan wà tí mo sì fẹ́ sọ fún wa nípa bá a ṣe ń kọ nǹkan sílẹ̀ àti bá a ṣe ń fi àwọn nǹkan tá à ń kọ sílẹ̀ ránṣẹ́ sí àwọn group leader wa. Màá sọ àwọn nǹkan kan fún wa nípa nínú àwọn ìkéde bíi mélòó kan tí màá ṣe nígbà tí a bá parí lónìí. Ṣùgbọ́n ká tó gbọ́ ọ̀rọ̀ yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ á tún gbàdúrà lẹ́ẹ̀kan sí, ká sọ fún Ọlọ́run wípé Olúwa, ní orúkọ Jésù Kristi, Olúwa, jẹ́ kí ọkàn mi kí ó rọ̀ mọ́ ọ̀rọ̀ náà, jẹ́ kí ìgbàgbọ́ mi ó rọ̀ mọ́ ọ̀rọ̀ náà. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ, ó ní pé ọ̀rọ̀ kan náà tá a gbọ́, ó ní àwọn kan gbọ́, ó ní ṣùgbọ́n kò ṣàǹfààní fún wọn nítorí pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. A sọ pé Olúwa, ní orúkọ Jésù Kristi, jẹ́ kí ọ̀rọ̀ náà, jẹ́ kí ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ á gbàdúrà.
Ìwé Kọ́ríńtì orí 2 láti ẹsẹ̀ 9, ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́, tí kò sì wọ ọkàn ènìyàn lọ, ohun wọ̀nyí ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́ ẹ. Ọlọ́run sì ti ṣí wọn payá fún wa nípa ẹ̀mí rẹ̀, nítorí pé ẹ̀mí ní ń wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Nítorí ta ni nínú ènìyàn tí ó mọ èrò ènìyàn kan bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó mọ èrò Ọlọ́run bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n àwa ti gbà á, kì í ṣe ẹ̀mí ti ayé, bí kò ṣe ẹ̀mí tí í ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa lọ́fẹ̀ẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. So àwọn nǹkan tí ó jẹ́ èso nǹkan tí Jésù ṣe, èso ikú àti àjíǹde àti ìgòkè èrè ọ̀run ni àwọn nǹkan tí Bíbélì sọ pé kò tí ì wọnú ọkàn ènìyàn rí. Lára èso yìí ní ìfèdèfọ̀. So when he says new tongues, NLT says new languages. Hallelujah. Nínú Yorùbá, ẹ jẹ́ n kà á fún wa ní Yorùbá. Mark. Nǹkan kan ní mo kọ́kọ́ fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa rèé o, pé new tongues, kainos, is the word that means something that is unheard of. Hallelujah.
Hallelujah.
Kainos glossa. Mark 16. Ẹ jẹ́ n kà á nú èdè Yorùbá. So verse 17. Àmì wọ̀nyí yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ, ní orúkọ mi ni wọ́n ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè titun sọ̀rọ̀. Èdè titun kò ń ṣe èdè tó ti wà tẹ́lẹ̀. So ìdí tá a fi ń sọ gbogbo eléyìí ni wípé àwọn kan gbàgbọ́ pé nígbà tí Jésù sọ pé wọ́n máa fi èdè tuntun sọ̀rọ̀, èdè tó ń sọ yẹn ó tọ́ka sí èdè tó ti wà nínú ayé tẹ́lẹ̀, tí a máa wá fi ẹ̀mí Ọlọ́run jẹ́ kí ẹni tí ò gbọ́ èdè yẹn kó lè sọ. Bóyá o lọ fún evangelism, a lọ ṣe ìwàásù fún àwọn aláìgbàgbọ́, Ọlọ́run á wá ṣí wa lẹ́nu, á wá bẹ̀ sí ní sọ èdè tí àwọn èèyàn táwọn èèyàn mọ̀ táwa ò mọ̀, Ọlọ́run á wá fi ṣe àmì fún wọn. Lóòótọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn wà, àmọ́ nígbà tí Jésù sọ nípa èdè tuntun yìí, ohun tó ń tọ́ka sí ń bì báyìí ò kì í sọ̀rọ̀ èdè tó ti wà nínú ayé tẹ́lẹ̀ tá a wá ń lò fún evangelism, tó ẹ̀mí Ọlọ́run wá jẹ́ ká lè sọ láti bá àwọn èèyàn sọ̀rọ̀. That's not what Jesus meant. New tongues means new tongues. And the word tongues is languages. Èdè tuntun, languages that are new. Àwọn nǹkan tí àwọn èèyàn ò gbọ́ rí nínú ayé. Now, a máa lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Book of Acts, níbi tí àwọn èèyàn ti máa ń kẹ́kọ̀ọ́, tó ti máa ń wàásù wípé èdè fífèdèfọ̀ jẹ́ wípé a gbọ́dọ̀ máa sọ nǹkan èdè táwọn èèyàn mọ̀, èdè táwọn èèyàn ti gbọ́ rí. Pé kò sí nǹkan tó ń jẹ́ pé à ń fèdè fọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò gbọ́ nǹkan tá à ń sọ, àwọn èèyàn nǹkan tá à ń sọ ò yé wọn. Nítorí pé nígbà tí wọ́n fèdè fọ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kejì, Acts 2, pé àwọn èèyàn gbọ́ nǹkan tó ń sọ, àwọn èèyàn ní òye nǹkan tó ń sọ, pé nítorí náà a lè máa sọ pé lẹ́nìí à ń fèdè fọ̀ nínú ìjọ wa, à ń fèdè fọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ nǹkan tá à ń sọ. Wọ́n wá lo Acts 2 yẹn máa fi sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But tá a bá lọ sí Acts 2, ẹ máa rí wípé lóòótọ́ ni wípé àwọn èèyàn gbọ́ nǹkan tí wọ́n sọ, òye yẹn yé wọn. Ṣùgbọ́n kí ó tiẹ̀ tó débẹ̀ yẹn, nǹkan ìṣẹ̀lẹ̀ méjì ló ṣẹlẹ̀ nínú chapter yẹn tí a kọ fún wa. A máa lọ wò ó fúnra wa. Ṣùgbọ́n àkọ́kọ́ nǹkan tí máa jẹ́ kẹ́ ẹ rí ni wípé wọ́n rò bíi pé àwọn tí wọ́n bá wọn sọ̀rọ̀ yìí wọ́n ti mọtí. Kí ló dé tó máa rò bíi pé wọ́n ti mọtí yó? Tó bá jẹ́ pé èdè tí wọ́n sọ ń bẹ̀ yẹn, gbogbo nǹkan tó sọ ń bẹ̀ yẹn ni wọ́n gbọ́. Wọ́n rò pé ti mọtí, wọ́n rò pé wọ́n ń wí kọ́tọ̀kọ́tọ̀. Ìgbà tó yá ni wọ́n bẹ̀ sí ní gbọ́ nǹkan tí wọ́n sọ. So ní Ìṣe àwọn Àpọ́sólì orí kejì yẹn gan, kò ń ṣe èdè tí àwọn èèyàn gbọ́ nìkan ni wọ́n sọ ń bẹ̀ yẹn. Ìgbà kan wà táwọn èèyàn gbọ́ nǹkan tí wọ́n sọ, tí wọ́n rò bíi pé ọ̀mùtí ni wọ́n, pé wọ́n ti mọtí ni wọ́n ṣe ń wí kábàkàbà tí wọ́n ń wí. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sólì orí kejì yẹn náà, ẹ wá rí i pé ìgbà kan, ìgbà tó wá yá, wọ́n wá bẹ̀ sí ní gbọ́ nǹkan tí wọ́n sọ ní èdè titi wọn. Àkíyèsí tá a gbọ́dọ̀ ṣe nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí kejì nìyẹn, pé ní ọjọ́ tí ìfèdèfọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, ìfarahàn Oríṣi méjì ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Torí náà, a ti ẹ̀ lè teach from the book of Acts, Acts 2, a lè máa teach pé ìfèdèfọ̀ jẹ́ nǹkan tí àwọn èèyàn gbọ́dọ̀ lóye èdè tá à ń sọ nìkan from Acts 2, because ìfarahàn méjì ló ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 láti ẹsẹ̀ 1. Nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù lẹ̀lẹ̀. Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Èdè mìíràn gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerusalem. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú, nítorí tí olúkúlùkù gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. A sì ṣe wọ́n, so wọ́n gbọ́ pọ́n sọ̀rọ̀ nínú èdè wọn. A sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n. Wọ́n ń wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kọ́ ni àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí jẹ́? Èéha sì ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Patria àti Media àti Elamu àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pontu àti Asia, Phrygia àti Pamphylia, Egypt àti àgbègbè Libya nínú Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwọ̀ṣe Júù, àwọn ará Krétì àti Arabia, àwa gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. So a lè yọ kúrò nínú Bible wípé àwọn kan gbọ́, gbogbo àwọn èèyàn yìí wọ́n gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ní èdè wọn. Àmọ́ ẹ máa gbọ́ o, ẹnu sì ya gbogbo wọn, ó sì sú wọn, wọ́n sì wí fún ara wọn, kí ni a lè mọ èyí sí? Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì ń wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì titun. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù. Ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi, nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè é. Wákàtí kẹta ọjọ́ ṣáà ni èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wípé, Ọlọ́run wípé, yóò sì ṣe níkẹyìn ọjọ́, èmi yóò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran, àwọn arúgbó yín yóò máa lá àlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin ni èmi yóò tú ẹ̀mí mi jáde sí àwọn tú ẹ̀mí mi jáde ní àwọn ọjọ́ náà, wọ́n sì máa sọ tẹ́lẹ̀. So ó mẹ́nu bà ìfèdèfọ̀, ó mẹ́nu bà ìsọtẹ́lẹ̀, ó mẹ́nu bà pé òun máa tú ẹ̀mí òun jáde sórí àwọn ènìyàn. Nǹkan tẹ́ ẹ̀ ń rí lẹ́ni ni wípé nǹkan tí Jóẹ́lì sọ yìí tó sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ ni a ti mú wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, àwọn kan ń ṣẹ̀fẹ̀ wípé wọ́n kún fún ọtí wáìnì. Tó bá jẹ́ èdè tí wọ́n gbọ́ nìkan ni ó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wọn ò lè máa sọ wípé wọ́n mu ọtí, wọ́n mu ọtí wáìnì. Torí tẹ́ bá wò lénìí, tẹ́ bá ń fèdè fọ̀ ní èdè téèyàn ò gbọ́ ni àwọn èèyàn máa sọ pé you are out of your mind. In fact, Apostle Paul ó wí bẹ́ẹ̀, ó ní tí aláìgbàgbọ́ bá wá, tẹ́ bá ń dẹ̀ ń fèdè fọ̀ èdè tí ò gbọ́, yóò sọ pé gbogbo yín, you are out of your mind. Mo mọ bí fẹ́ sọ ní Yorùbá, you are out of your mind.
nǹkan kan ti ń ṣẹlẹ̀ pẹ̀lú ọpọlọ onítọ̀hún, torí pé wọn ò lè relate pẹ̀lú nǹkan tó ń sọ. So èdè tuntun tí à ń sọ yìí, lóòótọ́ ní ọjọ́ Pentecost, Ọlọ́run fi bá àwọn Júù wí. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ọjọ́ Pentecost yìí nìkan láti rí irú ìfarahàn bẹ́ẹ̀ yẹn nínú Bíbélì. Ìgbà tí àpọ́stélì Paul máa ṣàlàyé ẹ̀, ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run fi ṣe àpẹẹrẹ fún àwọn aláìgbàgbọ́ ni. Tá bá dẹ̀ wo ẹsẹ̀ Bíbélì tí àpọ́stélì Paul tí ó tọ́ka sí, a rí wípé àwọn Júù pàtó ni àsọtẹ́lẹ̀ yẹn wà fún. So ẹ jẹ́ ká lọ sí First Corinthians chapter 14. Máa pe ẹsẹ̀ tí à ń lọ fún wa. First Corinthians 14 from verse 22. Sorry, let's start from verse 20. First Corinthians 14:20. Dear brothers and sisters, don't be childish in your understanding of these things. Be innocent as babies when it comes to evil, but be mature in understanding matters of this kind. It is written in the scriptures, I will speak to my own people through strange languages and through the lips of foreigners. And even then, they will not listen to me, says the Lord. I will speak to my own people. Wòlíì Isaiah ni ó sọ ọ̀rọ̀ yìí. My own people, àwọn Júù, àwọn tí a ti rán ọ̀rọ̀ Ọlọ́run sí láti ìgbà dé ìgbà. Tó bá ń sọ nípa àwọn wòlíì tó wà nínú Bíbélì, the prophet in the Bible, àwọn Júù la rán wọn sí, kò ń ṣe àwọn kèfèrí. Ẹ̀kọ̀ọ̀kan táwọn tí prophet àbí wòlíì kan tọ́lọ́run rán lọ bá àwọn kèfèrí bíi Nínéfè, kò ń ṣe wípé ó wá lọ dúró síbẹ̀, ó wá ń wàásù ńbẹ̀ lọ. Ó lọ pè wọ́n sí ìrònúpìwàdà, ó dẹ̀ fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní àwọn wòlíì ní àwọn Júù. So Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé nínú ìṣípayá tí prophet àbí wòlíì Isaiah tó sọ yìí, ìgbà kan ń bọ̀ tí Ọlọ́run máa bá àwọn Júù sọ̀rọ̀ pẹ̀lú èdè mìíràn, tí wọ́n máa rí àmì, wọ́n á rí àmì pé nípa ẹ̀mí Ọlọ́run àwọn èèyàn ń sọ̀rọ̀ nínú èdè oríṣiríṣi. Ó ní ṣùgbọ́n wọn ò tiẹ̀ tún ní gbàgbọ́, wọn ò tún ní gbàgbọ́. So kò sí bá a ṣe lè ka Bíbélì wa kúnnákúnná tá a máa sọ wípé ìfèdèfọ̀ jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ máa sọ èdè tí àwọn èèyàn gbọ́ tó yé àwọn èèyàn nìkan. Kò sínú Bíbélì bẹ́ẹ̀. Nǹkan yẹn tí àwọn èèyàn ń wàásù yẹn, ó wá láti àìfarabalẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Takọ̀ka Ìṣe Àpọ́sítélì orí 2, Acts 2, àdẹ̀tí dìyẹn mú pé àwọn èèyàn gbọ́ nǹkan tó ń sọ náà. Ṣùgbọ́n tá a bá wo gbogbo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, there's something called the whole counsel of God. The whole counsel of God is that everything the Bible has to say on that subject, you bring it together. Nǹkan tó ń jẹ́ whole counsel nìyẹn. Nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ lórí gbogbo lórí nǹkan yẹn, nǹkan tí gbogbo tọ́rọ̀ Ọlọ́run sọ ní gbogbo, táyé Paul sọ, tí Peter sọ, tí James sọ, tí ẹni tó kọ Hébérù sọ, táwọn wòlíì sọ, tí Jésù sọ, àwo gbogbo ẹ̀ á mú wá papọ̀. That's the whole counsel of God on that matter. So myth concerning tongues, àwọn nǹkan táwọn èèyàn ti gbà gẹ́gẹ́ bí òótọ́ tí ò kì í ṣe òótọ́, tó dàbí òdodo. Number one, òun la ti sọ̀rọ̀ nípa ẹ̀ pé tongues is a supernatural enablement to speak another man's language alone. Ìyẹn mo ti fi bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe òdodo wípé ìfèdèfọ̀ jẹ́ nǹkan tí every time tá a bá ti ń sọ, àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ nǹkan tá à ń sọ, ó gbọ́dọ̀ yé wọn láìsí pé àtúmọ̀ èdè yẹn. Ṣùgbọ́n torí kẹjá wò dáadáa, tó bá jẹ́ nǹkan tí ìfèdèfọ̀ jẹ́ nìyẹn, kí ló dé ta tún wá ní ẹ̀bùn ẹ̀mí láti túmọ̀ èdè? Kí ló dé ta ní ẹ̀bùn ẹ̀mí láti túmọ̀ èdè? Tí n bá fèdè fọ̀ níbì kan tó jẹ́ èdè tí àwọn èèyàn ti gbọ́, kí la tún túmọ̀ ẹ̀ fún? Tí n bá lọ sí ilé ìlú Ìjẹ̀bú tí mo lọ wàásù, mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ, èmi ò gbọ́ Jẹ̀bú, mo dẹ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lọ, ẹ̀mí mọ́ wá la ẹnu mi, mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń Jẹ̀bú.
Fún àwọn ará Ìjẹ̀bú, kí mo tún túmọ̀ Ìjẹ̀bú fún àwọn ará Ìjẹ̀bú? Kò make sense. So a ní ẹ̀bùn ẹ̀mí mi tó jẹ́ ẹ̀bùn ìtumọ̀ èdè, nítorí pé ìfèdèfọ̀ kò wà limited sí nǹkan táwọn èèyàn gbọ́ nìkan. Ìfèdèfọ̀ kan wà tó jẹ́ pé tá a bá ṣe ń fèdèfọ̀ báyìí, kò sẹ́ni tó yé àtẹni tó ń sọ̀rọ̀ fúnra ẹ̀. Nǹkan tó wà ní Bible nìyẹn. So nǹkan kan tí mo tún fẹ́ ká notice ni pé, màá kúrò lórí ọ̀rọ̀ yìí. Number one thing tí mo tún fẹ́ ká notice lórí pé eléyìí ò lè jẹ́ òtítọ́ ni wípé gbogbo ibi tí àwọn apostoli tó ti lọ wàásù, kò síbì kankan tá ti rí pé wọ́n wá ń wàásù nípa ẹ̀mí Ọlọ́run, wọ́n wá ń sọ èdè tí àwọn èèyàn gbọ́ táwọn ò mọ̀. Kò síbì kankan bẹ́ẹ̀ tá a rí nínú ìwé Ìṣe Apostoli. Nítorí pé ṣé mọ̀ nǹkan, ní ìgbà tí wọ́n wàásù yẹn, in Bible times, àwọn èdè kan wà tó so gbogbo ayé pọ̀. Tó o bá gbọ́ kan, wàá gbọ́ kejì. Tó o bá gbọ́ kejì, wàá gbọ́ kẹta. Ṣẹ́dẹ̀ rí apostoli Paul tó wàásù ní àwọn àgbègbè tí kò ń ṣe àgbègbè àwọn Júù, ó gbọ́ àwọn èdè yẹn. So tí Paul bá lọ sí ibi tí wọ́n ti gbọ́ èdè àwọn Júù, Hebrew, á bẹ̀rẹ̀ sí sọ Greek. Wọn ò nílò ẹ̀bùn ẹ̀mí kan láti máa sọ̀rọ̀, láti máa ṣe ìjèrè ọkàn, kọ́ máa sọ̀rọ̀ ní èdè tí àwọn gan fúnra wọn ò gbọ́, torí preaching of the gospel requires intelligence. Tí n bá fẹ́ wàásù, mo gbọ́dọ̀ mọ nǹkan tí mò ń sọ. Ọlọ́run ò commit preaching of the gospel fún wa in a way that màá máa sọ̀rọ̀ fáwọn èèyàn, màá máa wàásù ìhìnrere, ṣùgbọ́n èmi mo mọ nǹkan tí mò ń sọ láíláí. It requires an intelligent presentation. Mo gbọ́dọ̀ lè tọ́ka sí Bíbélì kan bá ṣe ń ṣèwàásù lálẹ́ yìí sìn. Mo gbọ́dọ̀ mọ nǹkan tí mò ń sọ bí mo ṣe ń sọ. So Ọlọ́run ò pinnu wípé nípa ẹ̀bùn ẹ̀mí kan táwọn èèyàn máa máa sọ̀rọ̀ lédè ẹlòmíì ló ṣe máa wàásù ìhìnrere láíláí. Àpẹẹrẹ ní nǹkan tó ṣẹlẹ̀ ní Acts 2 yẹn ló jẹ́. Bible calls it a sign. That is not the method of preaching, but a sign that can draw people's attention. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ níjọ́ Pentecost nìyẹn. Àbá rí ń bẹ̀ bí àpẹẹrẹ yẹn ṣe ṣẹlẹ̀ tí gbogbo wọn péjọ tó wá ń wò. Kí ni Peter ṣe? Ó wàásù ní èdè tí wọ́n gbọ́, tí gbogbo wọn jọ mọ̀, torí èdè tí a gbọ́, èdè tí ẹni tó ń wàásù tó ń mọ̀, tó yé dáadáa ni Ọlọ́run ti fẹ́ kí ẹni náà wàásù ìrere. So ẹ rí wípé èdè mẹ́ta ló wà nínú Bible. Wọ́n sọ Hebrew, wọ́n sọ Aramaic, wọ́n dẹ̀ ń sọ Greek. So everywhere tí wọ́n ti lọ wàásù, wọ́n wàásù ní èdè àwọn Jew tàbí èdè Greek. Ẹ rí wípé ìgbà tó kan Jésù mọ́gi, kí ló ṣẹlẹ̀? Nínú èdè mélòó ló kọ síbẹ̀? Èdè mẹ́ta, àbí? Wọ́n kọ́ káwọn èèyàn tó ń kọjá, tó o bá mọ̀ kan, wàá mọ̀ mí, torí àwọn èdè tó unite the world ó wà ní ìgbà tí àwọn apostoli tó ń ṣe ìwàásù ìyìn rere. So àríbì kankan tó jẹ́ pé nípa èdè ìfífèdè fọ̀ lọ ṣe wàásù fún àwọn èèyàn, kò síbì kankan bẹ́ẹ̀ nínú Bíbélì. Hallelujah. Ẹ wo, ẹ jẹ́ fún yín ní àwọn ẹsẹ̀ Bíbélì fún nǹkan tí mo ṣe sọ tán yìí. Ìwé Acts of Apostles chapter 6 verse 1. Ẹ rí i pé àwọn Hebrew àtàwọn Greek ni àwọn tó wà nínú church ní ayé ìgbà yẹn. Téèyàn bá gbọ́ Hébérù, á gbọ́ Greek. Àìjẹ́ bẹ́ẹ̀, kò sí bóyá fẹ́. So a lè mọ̀ pé èdè púpọ̀ ló wà nínú ayé, Arab, gbogbo wọn tá a rí mẹ́ẹ̀, ṣùgbọ́n mo sọ pé àwọn èdè kan wà tó pa gbogbo wọn pọ̀. Téèyàn ò bá jẹ́ Hébérù, wọ́n á sọ pé he is from a Greek speaking country, because Greek was world power. Ó dàbí lẹ́nìí sí ní Nàìjíríà, èdè wa kọ́ ní English now, ṣùgbọ́n èdè English yẹn a ti learn ẹ̀, torí àwọn tó colonize, àwọn world power, wọ́n ti kọ́ wa lédè yẹn. So a white man can come to Nigeria and preach in English and we understand. So ó wà important. Now, Acts of Apostles chapter 6 verse 1, a rí pé àwọn Greek àti Hebrew àti Hebrews ló wà nínú church.
Ẹ rí wípé many times also nínú lẹ́tà Paul, àwọn Greek àti Hebrew ló máa ń contrast. Romans 1:14, Romans 1:16, Romans 2:9-10, Romans 3:9, Romans 10:12, 1 Corinthians 1:22-24. Màá tún pé o: 1 Corinthians 10:32, 1 Corinthians 12:13, Galatians 2:3, Galatians 3:28, Colossians 3:11. Again, Romans 1:14, Romans 1:16, Romans 2:9-10, Romans chapter 3 verse 9, Romans 10:12, 1 Corinthians 1:22-24, 1 Corinthians 10:32, 1 Corinthians 12:13, Galatians 2:3, Galatians 3:28, Colossians 3:11. So ẹ rí i pé Hébérù, Gíríkì, àwọn èdè tó wà nìyẹn tó so gbogbo wọn pọ̀. So wọn ò nílò ẹ̀bùn ẹ̀mí kan láti wàásù fún wọn. Èèyàn lè tẹ̀ béèrè pé, ah, ṣé gbogbo àwọn tó wá wà ní àwọn ìlú àwọn Gentiles, ṣé gbogbo wọn ló wá gbọ́ Greek ni? It's a valid question. Gbogbo àwọn tó wà Nàìjíríà kọ́ ni wọ́n gbọ́ English. So ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé tó bá lọ wàásù nírú ibẹ̀ yẹn, a ní nílò interpreter nípa ẹ̀bùn ẹ̀mí láti wàásù fún wọn. Wọ́n kàn wá ẹni tó máa interpret ni nínú èdè yẹn. Ṣùgbọ́n ìdí tí mo sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú Bible ni wípé gbogbo ibi táwọn apọ́sù ti wàásù la rí tó document fún wa nínú ìṣe àwọn apọ́sítélì. Àrí bí kankan tó ti need interpreter, torí èdè tí wọ́n sọ, ó jẹ́ èdè tí wọ́n gbọ́. Hallelujah. So kò sí nǹkan kan tó jẹ́ wípé èdè fífèdèfọ̀ jẹ́ èdè tí àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́. It's a wrong mindset. A dẹ̀ gbọ́dọ̀ a gbọ́dọ̀ yọ kúrò nínú ọkàn wa. Àìjẹ́ bẹ́ẹ̀, àní mú ẹ̀bùn tí Ọlọ́run fún wa yìí, àní mú lò bó ṣe yẹ kí á mú lò. Hallelujah. So number two, àwọn èèyàn máa ní tó bá jẹ́ èdè tí ẹ̀mí Ọlọ́run tó inspire ni, if it's a tongue or language inspired by God, it will be intelligible. In other words, wọ́n sọ pé ó gbọ́dọ̀ wà coherent, ó gbọ́dọ̀ sound bí language, kò ní jẹ́ gibberish. Gibberish ló máa sọ. Wọ́n sọ pé ó kàn kí ló ń sọ, ó kàn ń sọ̀rọ̀ balabala, ó kàn ń sọ̀sọkúsọ, èdè irú èdè wo leléyìí? Ṣùgbọ́n nǹkan tí ó ṣe pàtàkì láti rí inú Bíbélì wípé èdè ìfèdèfọ̀ yìí, nínú ìwé Isaiah, ó pè é ní stammering lips. Hallelujah. Stammering lips, tó jẹ́ wípé tẹ́ bá wo ìtumọ̀ ẹ̀ nínú ìwé Hébérù, ó túmọ̀ sí, in English it means unintelligible speech. It is not an intelligible speech, it's an unintelligible speech. Nǹkan tẹ́ ẹ máa gbọ́, tẹ́ ẹ tó lè jẹ́ kẹ́ ẹ rẹ́rìn ni, kẹ́ ẹ fi yẹn rẹ́rìn, tó lè jẹ́ kẹ́ ẹ mock èèyàn yẹn pé, ah, kí ló ń ṣe? Unintelligible. And that's where we see in the book of Isaiah, Isaiah chapter 28, verse 11 to 12. Isaiah 28:11 to 12. Tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀, ó gbọ́dọ̀ wà coherent, ó gbọ́dọ̀ sound like èdè. Ẹ tiẹ̀ máa rá àwọn kan, wọ́n á fẹ́ máa sọ̀rọ̀, wọ́n á fẹ́ kó jọ bíi pé àwọn sọ Chinese táwọn bá ń speak in tongues, wọ́n fẹ́ impress àwọn èèyàn. A nílò gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìfèdèfọ̀ jẹ́ nǹkan tó yẹ pé téèyàn bá gbọ́, á fi yín rẹ́rìn. Téèyàn bá gbọ́, á wò ó pé ìsọkúsọ lẹ́ ń sọ. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe èdè tí a gbọ́, kò ń ṣe èdè tí a mọ̀, kò ń ṣe nǹkan tó yé ẹni tó ń sọ, kò ń ṣe nǹkan tó yé àwọn tí ó ń gbọ́. Ọlọ́run nìkan ló yé. Àdé ń lọ síbẹ̀ ní ẹsẹ̀ ìwé Kọ́ríńtì kìíní. So ẹ wo ìwé Isaiah 28 verse 11 to 12.
Ó ní, "With men of stammering lips and another tongue will he speak to these people, to whom he said, 'This is the rest wherewith you may cause the weary to rest, and this is the refreshing,' yet they would not hear." With men of stammering lips. Strange language. Hallelujah. That's the Hebrew word LAEG, which also means unintelligible, unintelligible speech. Kò ń ṣe èdè tó jọ èdè tá a mọ̀. Àwọn kan tiẹ̀ máa ń kọ ìfèdèfọ̀, wọ́n á kọ pẹ̀lú bírò, wọ́n á máa kọ bíi sentence, bá a ṣe mọ English, bá a ṣe mọ Yorùbá. It's not a language that you can write like that, because on what basis la fi ń kọ sílẹ̀? Ibo la ti learn alphabet èdè yẹn tá a fi mọ̀ pé bá a ṣe ń yẹ ká kọ́? No. So it's an unintelligible speech. It is inspired by the Spirit of God in that moment as a means of communication to God, as a means to speak beyond your understanding. I will get to that when we talk about the benefit of praying in tongues. Because most times àwọn máa sọ pé, "I don't need it, I can pray in my understanding." Mo lè máa gbàdúrà ní òye mi, àyẹn dẹ̀ ti tó mi. Lóòótọ́, gbígbàdúrà ní òye wa ó ṣe pàtàkì, ó dẹ̀ ó jẹ́ nǹkan tó lágbára. Ṣùgbọ́n ìfèdèfọ̀ ní àǹfààní tiẹ̀. Tó o bá ní àǹfààní, Jésù ò ní fún wa. Kò sí ẹ̀bùn kankan tó wà nínú Bíbélì tá a pè ní ẹ̀bùn tá a fún àwọn ọmọ Ọlọ́run tí ò ṣe pàtàkì. Many times it is out of this fear and, ah, mi ò fẹ́ blaspheme, mi ò fẹ́ máa wí nǹkan tí mi ò gbọ́, mi ò fẹ́ sọ nǹkan tí mi ò mọ̀, ni ó máa ń jẹ́ káwọn èèyàn sọ pé èmi ò fẹ́ ìfèdèfọ̀. Paul ò sọ pé kí a má bẹ̀bẹ̀ àbí ká má desire, ká má ṣàfẹ́rí ẹ̀bùn ìfèdèfọ̀. In fact, ó ní ká ṣàfẹ́rí ẹ̀bùn Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ká ṣàfẹ́rí àwọn ẹ̀bùn tó tayọ. Ẹ̀bùn tó tayọ níbẹ̀ yẹn ó jẹ́ ẹ̀bùn tó jẹ́ pé kò kàn ṣe ẹ̀bùn tó benefit àwa nìkan. À ń fèdè fọ̀, mò ń gbé ara mi ró, ṣùgbọ́n kò gbé ẹlòmíì ró. So ó ní ká máa ṣàfẹ́rí ìfèdèfọ̀, ṣùgbọ́n ká ṣàfẹ́rí ẹ̀bùn láti jẹ́ blessing. Kí ni word blessing? Láti bùkún àwọn ẹlòmíì. Ká ṣàfẹ́rí ẹ̀bùn tó máa jẹ́ ká bùkún ẹlòmíràn. Hallelujah. Ṣe rí lẹ́nìí sìn, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn, tó máa ń sọ wípé Bíbélì wípé ká ṣàfẹ́rí ẹ̀bùn tó tayọ, àwọn Kìrìsìtẹ́nì tó máa ń tọ́ka sí ẹ̀bùn yẹn, tó máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn jù, wọn kì í fèdè fọ̀. Wọ́n máa ń lò láti sọ pé àwọn ò nílò àti fèdè fọ̀, àwọn fẹ́ sọ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tí Paul ń sọ kọ́ nìyẹn. Àwọn tí Paul ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n ti ń fèdè fọ̀ ni. Paul wá ń sọ wípé lẹ́yìn ìfèdèfọ̀ tẹ̀ ń ṣe, ẹ tún ṣàfẹ́rí ẹ̀bùn láti jẹ́ alábùkún fún ẹlòmíràn. Kò ń ṣe pé Paul sọ pé kó má fèdèfọ̀, torí ẹ rí i pé nínú ẹsẹ̀ yẹn ó ní pé kó má dẹ́kun àti má fèdèfọ̀. So kò síbì kankan nínú Bíbélì tẹ́ ti máa rí pé ẹ lè rí ẹsẹ̀ Bíbélì kan tó máa sọ pé onígbàgbọ́ lè sọ pé òun ò fẹ́ fèdèfọ̀, òun ò fẹ́ o. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó kọ́ wa láti ṣe bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì kọ́ wa ni láti ṣe àfẹ́rí ẹ̀bùn Ọlọ́run, gbogbo ẹ̀bùn tá bá lè rí. So again, it is not in anywhere in the Bible that tongues has to be understood by men, or that tongues must have the structure of language like we know it. Ó gbọ́dọ̀ wà coherent. Kí ló dé? Àtijọ́ tí mo ti mọ ẹni tó bá ti ń fèdè fọ̀ báyìí, tí mo gbóhùn ló ń fèdè fọ̀, èdè kan náà ṣáá ni. Bíbélì ò gbé irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún wa láti máa judge tongues àwọn èèyàn. Ohun tí Bíbélì sọ fún wa ni pé téèyàn bá ń fèdè fọ̀, àwa ò mọ nǹkan tó ń sọ. Ó wà láàárín òun àti Ọlọ́run. Hallelujah. Very important. So ẹ já lọ sí ìwé First Corinthians báyìí. First Corinthians 14, ibẹ̀ dẹ̀ la máa pẹ́ sí ní alẹ́ yìí. First Corinthians 14.
So a ti sọ nípa àwọn nǹkan táwọn èèyàn ti gbà ní òtítọ́ tí ò kì í ṣe òtítọ́, myths about tongues. Number one, they say that tongues must be a language that people already understand. It's not true. Number two, that tongues must be intelligible. It must have a structure like a language. It must sound coherent. It's not true. There's a third one. Tá a máa wá rí nínú ìwé First Corinthians 14. The third one that says, tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló ń ti ẹnu wa sọ̀rọ̀, then a ní wà in control. Ẹ̀mí Ọlọ́run kàn máa la ẹnu wa ní á kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. In fact, àwọn ẹ̀mí tẹ máa ń rí ní àwọn C&S nìyẹn àti ìṣẹ̀lẹ̀ tí èèyàn kàn máa sọ̀rọ̀, á kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n máa lọ mú, wọ́n máa lọ mú, wọ́n máa lọ mú. Á ní à yìí nìkan òun ọmọ àrírù àpẹẹrẹ bẹ́ẹ̀ yẹn, ìfarahàn bẹ́ẹ̀ yẹn nínú Báíbù o, nínú Májẹ̀mú Titun. So many times also, our knowledge or perception affects how we practice these things. Mi ò sọ pé ẹni tó jẹ́ kérúbù tó fèdè fọ̀, ìsọkúsọ ló ń sọ, àbẹ́mí Ọlọ́run ò lò ó, ṣùgbọ́n bó ṣe ń ṣe ó jẹ́ nǹkan tí ó wà gẹ́gẹ́ bí ìmọ̀ Ọlọ́run tó ní. Torí ṣe mọ nǹkan bó ṣe sọ tẹ́lẹ̀ nínú Májẹ̀mú Láíláí nìyẹn ní àwọn ibì kan. Ṣe mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run bà lé sọ, ó kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, òun gan ò mọ nǹkan tó ń sọ. Àwọn kan tún ń bọ̀ láti wá ba, ẹ̀mí Ọlọ́run bà lé wọn lórí, ó tún bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀. So inú Májẹ̀mú Láíláí ní àwọn ibì kan, bí ẹ̀mí Ọlọ́run ṣe bà lé àwọn èèyàn nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, tó ní control. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ti kà tí wọ́n ti wá carry over sínú Májẹ̀mú Titun. So táwọn náà bá fẹ́ sọ tẹ́lẹ̀ ńsìn, bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run ò kidnap ẹ̀ bẹ́ẹ̀ yẹn o, fúnra ẹ̀ á kàn bẹ̀rẹ̀ sí ní display, á bẹ̀rẹ̀ sí ní display, ẹ máa lọ mú, kò ní gbà. And most times, tẹ́ bá súnmọ́ àwọn èèyàn yẹn dáadáa, ẹ rí i pé wọ́n ní control, wọ́n ń tanra wọn ni. I'm telling you, because èmi ti experience kìíní dáadáa. Kérúbù and Seraphim, C&S ní mí tẹ́lẹ̀. Àwọn èèyàn ní control. Ìmọ̀ tí wọ́n ní yẹn ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan ti lọ́nà ẹ̀mí rí for 2 weeks tó lóun ò ní sọ̀kalẹ̀. Ìjọ́ tí daddy mi lọ síbẹ̀, tí daddy mi ní ègbé ní fún ẹni tí àfihàn tó fi tó ránra ẹ̀, tí ò bá sọ̀kalẹ̀ lórí kìíní tọ́lọ́run ò bá fi rán ẹ̀, tó ka àwọn ègún tó wà nínú Deuteronomy àti Exodus, tó kà á bọ́ta fún kó tó di aago 4 ọjọ́ yẹn, ó sọ̀kalẹ̀ o. Ẹni tó sọ pé ẹ̀mí kan ló gbé òun lọ, òun ò wà in control nìyẹn o. So nígbà míì, knowledge tó wà nínú wa la máa fi interpret nǹkan tá à ń ṣe. Hallelujah. Torí ẹ̀, àwọn Kìrìsìtẹ́nì kan wà lẹ́ni tó yẹ pé ìdí tó fi ní láéláé fèdè fọ̀ is this particular myth pé tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ni, mi ò ní wà in control. Àwọn Pentecostal gospel churches, àwọn tó ti ń ṣe white garment, àwọn náà believe irú nǹkan bẹ́ẹ̀. So ẹ̀rí ẹlòmíì tó máa sọ pé tí n bá ti ń worship, tí n bá ti ń worship, tí n bá ti ń wọ worship lọ báyìí, ẹ̀mí Ọlọ́run á kàn open, máa kàn bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ ni. It is not true. So a máa rí ní First Corinthians 14 wípé ẹni tó ń fèdè fọ̀ lè dákẹ́, ó lè dákẹ́, ó lè decide láti bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀. Prayer ni tongues to God, bí Bible ṣe kọ nìyẹn. Tá a bá ń fèdè fọ̀ sí Ọlọ́run, àdúrà là ń gbà. Nítorí náà, kò sígbà tí mi ò lè lánú mi láti gbàdúrà sí Ọlọ́run. Kò sígbà tí mi ò lè lánú mi láti gbàdúrà. Also, tẹ bá wo gbogbo àwọn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí tó kù náà, kò sí tí ẹ̀mí Ọlọ́run kàn ṣàdédé bà lé èèyàn yẹn tó kàn máa bẹ̀ sí ní ìlò tó ní mọ nǹkan tó ń ṣe. Ṣé ẹ̀bùn ìwòsàn ni? Mo wà nílé mi sì, mo fẹ́ jẹun, ẹ̀mí Ọlọ́run á kàn dédé gbé mi dìde, á dẹ̀ máa nawọ́ mi lọ. Ibo là ń lọ, ibo là ń lọ, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Màá kàn dédé bára mi níbì kan, mo gbọ́wọ́ léèyàn, mo ti wá, mo dẹ̀ ti mo lára dá. Màá ní, "Ah, báwo ló ṣẹlẹ̀? Mi ò mọ̀." Ẹ̀mí Ọlọ́run kàn gbé mi dìde ni. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ìsọtẹ́lẹ̀ náà ni, Ọlọ́run máa bá ẹni náà sọ̀rọ̀, á fi nǹkan tó máa sọ tẹ́lẹ̀, á fi sínú ọkàn ẹ̀, èèyàn náà á sọ bọ́ta. Ìgbà míì náà, èèyàn lè máa wà, èèyàn lè máa fèdè fọ̀ lọ, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ láì tiẹ̀ mọ nǹkan tó ń sọ pàtó, láì mọ̀ pé òun fẹ́ sọ àwọn nǹkan yẹn, ṣùgbọ́n á kàn jáde.
Ṣùgbọ́n èèyàn náà máa mọ̀ pé òun ń ṣe nǹkan kan. So kò ń ṣe nǹkan tí kò wà in control of, ó lè dákẹ́. Ẹ̀mí Ọlọ́run ò kì í ṣe ẹ̀mí èṣù, hallelujah, tó kàn máa possess àwọn èèyàn. So a wà in control. It is a myth, it is not true that if it has to be the Holy Ghost, you must just surrender yourself and be used without your cooperation or participation, or that you are not in control of what is being done. It is not true. Àdúrà ni ìfèdèfọ̀ ó jẹ́ sí Ọlọ́run. So kò sígbà tí mi ò lè lánú mi láti gbàdúrà. First Corinthians 14. Ẹ máa lépa ìfẹ́, kí ẹ sì máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tí í ṣe ti ẹ̀mí, ṣùgbọ́n kí ẹ kúkú lè máa sọ tẹ́lẹ̀. Ṣe rí pé nǹkan tí Paul kọ́kọ́ sọ ní First Corinthians 14 ni wípé ká lépa ìfẹ́, ká dẹ̀ máa ṣe kí nìyẹn o, ká máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tí í ṣe tẹ̀mí, gbogbo ẹ̀bùn. Kìkan ṣe ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ nìkan. Ohun tó sọ ni pé ẹ ṣàfẹ́rí ẹ̀bùn, ẹ fi ìtara, in fact ìtara. So tẹ́ bá ka English version, First Corinthians 14 verse 1. Let love be your highest goal, but you should also desire the special abilities the Spirit gives. Ó wá ní especially the ability to prophesy. Tẹ́ bá jẹ́ Bible student dáadáa, ẹ mọ̀ pé tẹ́ bá rí especially, kò override nǹkan tó kọ́kọ́ sọ, only emphasis ni. So bí ìgbà tó sọ pé ẹ jẹ́ ká máa ṣe dáadáa fún gbogbo ènìyàn, ṣùgbọ́n especially to those of the household of faith, kò override ṣíṣe dáadáa sí everybody, but only emphasis wípé the household of faith must be priority. So ìgbà tí Paul ní pé ẹ jẹ́ ká máa fi ìtara ṣe àfẹ́ẹ̀rí gbogbo ẹ̀bùn, ó wá ní ṣùgbọ́n ká lè sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n kí ẹ kúkú lè máa sọ tẹ́lẹ̀. It is emphasis on prophesying but not overriding a desire for every other gift. Which is why by the time he's closing the chapter, ibi tó padà sí nìyẹn. And you find this very common in Paul's letters. He will always come back to his point, a major point. So ní First Corinthians 14 táwa yẹn, verse 39 and verse 40, kí ni ó wí ńbẹ̀? Ó ní ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá jẹ́ òpè, ẹ jẹ́ kí ó jẹ́ òpè. Ah, sorry, sorry, verse 39. Nítorí náà ará, ẹ máa fi ìtara ṣàfẹ́ẹ̀rí láti sọ tẹ́lẹ̀, kí ẹ má sì ṣe dánilẹ́kun láti fi èdè fọ̀. Ẹ máa ṣe ohun gbogbo tẹ̀yẹtẹ̀yẹ àti lẹ́sẹẹsẹ. So ẹ rí i pé ẹ lè ka First Corinthians 14 kẹ wá wò ó pé Paul ní pé kọ́ má fèdè fọ̀, kọ́ máa sọ tẹ́lẹ̀. Bí mo ṣe sọ, ìjọ yẹn jẹ́ ìjọ tí ó ń sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n torí kò sí ìfẹ́ láàárín wọn, wọ́n á kàn máa sọ tẹ́lẹ̀, wọ́n á kàn máa sọ tẹ́lẹ̀, wọn ò ní, wọ́n á kàn máa, sorry, wọ́n á kàn máa fèdè fọ̀, fèdè fọ̀, fèdè fọ̀, wọn ò ní interpret, wọn ò ní sọ tẹ́lẹ̀. Ẹ fẹ́ jíṣẹ́ fún yàn, ẹ fẹ́ báyàn sọ̀rọ̀, ẹ fẹ́ minister séyàn, ẹ wá lọ báyàn yẹn, ẹ wá fèdè fọ̀, fèdè fọ̀, fèdè fọ̀ for like 10 minutes, ẹ wá lọ jókòó. Ìwà pálapàla tó ń wù ní ìjọ Corinth nìyẹn o. Nǹkan tí Paul tó ń correct ní ìjọ Corinth kò ń ṣe wípé àwọn èèyàn ń fèdè fọ̀, wọ́n ń gbàdúrà. Ohun tó ń correct ní ìjọ Corinth ni wípé wọ́n lọ ń fi ìfèdèfọ̀ minister fún àwọn èèyàn. Wọ́n lọ ń fi ìfèdèfọ̀ fún àwọn èèyàn ní revelation. Màá ní Ọlọ́run ní ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ láti ẹnu mi, màá wá bá yín, màá wá fèdèfọ̀, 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 màá dẹ̀ lọ jókòó. Torí ẹ̀ ló ń sọ wípé kẹ́ ẹ máa lépa ìfẹ́, torí tó bá jẹ́ pé ìfẹ́ wà láàárín wọn, wọn ò ní máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kò sí ìfẹ́ láàárín wọn. Tẹ́ bá dẹ̀ wo ìjọ Kọ́rìntì, ìfẹ́ yẹn gangan ni wàhálà tó wà láàárín wọn. Òun ló jẹ́ kí wọ́n wu gbogbo ìwà burúkú tí wọ́n ń wù. Àárín wọn ni ọ̀tẹ̀, division, gbogbo ẹ̀ ló wà.
Àárín wọn ni àwọn kan sọ pé èmi jẹ́ ti Paul, èmi jẹ́ ti Kefa, èmi jẹ́ ti Apollos. Àárín wọn lèèyàn kan ti ń bá ìyàwó bàbá ẹ̀ ló ti ń bá ṣe tí everybody ò dẹ̀ sọ̀rọ̀. Ṣe mọ̀ pé kò sífẹ̀ẹ́ ń bẹ̀? Tífẹ̀ẹ́ bá wà, wọ́n á bá wí. Kò sí nǹkan tó kan anybody, gbogbo wọn gbójú. Paul ní pé nǹkan tó yẹ kí ẹ ti kẹ́ ti pẹnupọ̀ bá wí, kò sí ìfẹ́. Ibẹ̀ láti rí wàhálà pé wọ́n ń jẹ oúnjẹ alẹ́ Olúwa, àwọn kan ń jẹun, wọ́n ń yó, wọ́n ń mu omi yó, àbí wọ́n mu ọtí wáìnì, wọ́n mu láàmú yó, àwọn kan ò ní nǹkan kan jẹ. Ìfẹ́ ni problem wọn. Ẹ rí i pé inú lẹ́tà yẹn ni Paul ti kọ classic lórí pàtàkì ìfẹ́, First Corinthians 13, because love was a major deficiency in the Corinthian church. In spite of all the gifts, in spite of all the manifestations that they had, love was a deficiency. There was malice in their midst. Hallelujah. So Paul, àwọn tí Paul ń bá sọ̀rọ̀, wọ́n ń ṣe àwọn tí wọn ò kì í fèdè fọ̀. Wọ́n jẹ́ àwọn tó ń fèdè fọ̀, tí wọ́n ń lo ìfèdè fọ̀ ní ọ̀nà tí kò yẹ, ọ̀nà tí kò tọ́. So can we trace this now in the letter? And I want you to follow carefully. First Corinthians 14. And you will see the flow. You will see that where Paul began to talk about interpretation was when he began to talk about a need to minister to another fellow. It was not about your personal prayer or that we are in a church, gbogbo wa wà ní church báyìí, à ń gbàdúrà lé ní èdè tí a mọ̀, ká wá sọ wípé, "Ah, eléyìí ò tọ́ o. Bíbélì wípé tẹ́ bá ń sọ lédè tí àwọn èèyàn gbọ́, ẹ gbọ́dọ̀ ṣe ìtumọ̀ èdè." Ní àkókò àdúrà tá à ní ọ̀rọ̀ fún anybody, tí ì ṣe pé mo fẹ́ minister sí yín àbí pé mò ń gbàdúrà fún yín, gbogbo wa là ń gbàdúrà, kò sí ìdí láti máa ṣe ìtumọ̀ èdè. Hallelujah. A dẹ̀ máa rí díẹ̀ gẹ́lẹ́ ní ẹsẹ̀ kejì First Corinthians 14. So ó ní number 2, nítorí ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run. Ṣe ti rí bẹ́ẹ̀? I mean, this is very clear. Ẹni tó ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run. Tẹ bá mú ẹsẹ̀ Bíbélì yìí nìkan, tẹ mú lọ sí Book of Acts, ẹ rí wípé Paul ó ń ṣe àlàyé èdè tuntun àbí ìfèdèfọ̀ ní ọ̀nà tí ó tún yàtọ̀ sí nǹkan tí àwọn people yẹn tí wọ́n jẹ́ alábàápín. Wọ́n sọ̀rọ̀ ní èdè tí wọ́n gbọ́, èdè tí wọ́n mọ̀. Ṣùgbọ́n níbí báyìí, Paul wípé èdè àìmọ̀ eléyìí o, tá a bá ń sọ, a bá ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run là ń bá sọ̀rọ̀. Kí ni ìdí ẹ̀? Ó ní nítorí kò sí ẹni tí ó gbọ́, ṣùgbọ́n nípa ti ẹ̀mí ó ń sọ ohun ìjìnlẹ̀. Kò sí ẹni tó gbọ́. In other words, kò sí ẹni tí ó yé nǹkan tí ó ń sọ. Kò sí ẹni tó yé. Ó ní ó ń sọ nǹkan ìjìnlẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run. Hey, ibi ìbáyìí ni mo ti fẹ́ ká rí wípé ìfèdèfọ̀ jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi ìtara ṣàfẹ́ẹ̀rí. Èmi ò fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì tí ò ní jẹ́ alábàápín ẹ̀bùn Ọlọ́run yìí. Mo fẹ́ lè sọ ohun ìjìnlẹ̀ Ọlọ́run nípa ti ẹ̀mí. Mo fẹ́ lè bá Ọlọ́run sọ̀rọ̀ ní èdè tí èmi gan ò mọ̀. Bẹ́ẹ̀ ni. So kéde máa wò, because it is language that the speaker also does not understand is why the interpretation is by the Spirit. So kò ṣe pé bó ṣe ń sọ yẹn ń sìn, òun mọ nǹkan tó ń sọ, òun náà wá lè bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan pé nǹkan tí mò ń sọ pẹ̀lú Ọlọ́run lélẹ́yìí o, kò yé òun náà. Tó bá máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, ó gbọ́dọ̀ jẹ́ nípa ẹ̀bùn ẹ̀mí láti ṣe ìtumọ̀ nǹkan tó ń sọ. Kí ló dé tí kò ṣe nílò láti mọ nǹkan tó ń sọ? Nítorí wípé bó ṣe ń fèdè fọ̀ yẹn, tó ń bá Ọlọ́run sọ̀rọ̀ yẹn, is a spiritual thing. Ó ti ń gbé ara ẹ̀ ró already. In fact, tí ẹ bá jẹ́ ẹni tó ti fèdè fọ̀ dáadáa, ẹ máa mọ̀ wípé ẹ nílò láti sọ nǹkan tẹ́ ẹ ń sọ ní èdè àìmọ̀ yẹn ní èdè tẹ́ ẹ gbọ́ kí ẹ tó mọ̀ wípé ẹ ti gbàdúrà, kí ẹ tó mọ̀ pé ẹ ti ní okun láti bí àdúrà. When you pray in tongues, even you will know that you are strengthened, which is another word for edification. You are strengthened.
You are better. You are sharper. So ó jẹ́ nǹkan tí Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ṣàfẹ́rí ẹ̀. Ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ṣàfẹ́rí ẹ̀. Ẹsẹ̀ kẹta, ó ní ṣùgbọ́n ẹni tí ó ń sọ tẹ́lẹ̀, ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Ibo la ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀? Nínú ìsọtẹ́lẹ̀. Ibo la ti ń bá Ọlọ́run nìkan sọ̀rọ̀? Nínú ìfèdèfọ̀. Tàbá sọ tẹ́lẹ̀ là ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ní ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró àti ìgbìyànjú, ìgbaniníyànjú, encouragement, àti ìtùnú, comfort. It can be a word of comfort. Prophecy can just be God cares about you. Hallelujah. It can be God cares about you. It can be looking at you and saying, "Ah, God is mindful of everything you are going through. It is well with you." That can be prophecy. And the reason why it's prophecy in that moment is because it's inspired by the Spirit of God. Ẹ tiẹ̀ lè rí èèyàn yẹn kó dàbí pé kò nílò irú ìtùnú bẹ́ẹ̀, kò nílò irú word of comfort bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n by the Spirit of God, you can move to the person and say, "God is with you." Ṣé èèyàn ò mọ̀ tẹ́lẹ̀ ni? Ó mọ̀, but the Spirit of God wants you to assure the person due to things they are going through and you don't even know. So a prophecy can be that simple. A prophecy can also be an encouragement, exhortation. Not the one that I plan to say, but something inspired by the Spirit of God and is timely. So, of course, this is not a teaching on prophecy. But you see that the Apostle Paul makes a clear distinction between speaking in tongues and between prophecy. Ó ní èdè àìmọ̀. Ẹ mọ̀, Apostle Paul pè ní èdè titun, ó pè ní èdè àìmọ̀. Hallelujah. Unknown tongue. Èdè táwọn èèyàn mọ̀ ni. Èdè tá a mọ̀ ni. Èdè téèyàn kankan ò mọ̀ ni. Ọlọ́run nìkan ló mọ̀. So that's why Paul used the word unknown, unknown. It's an unknown tongue. Kò síbi tá a ti mọ̀. It's not known everywhere. It's not known anywhere. It is unique. It's inspired by the Spirit of God. And the only person that understands it is God. Not even the speaker is unknown. So the only place you have the known is in prophecy. Hallelujah. Prophecy. So again, follow the flow. Ẹ rí i pé the place where he began to talk about a need to interpret is when you need to speak to somebody else apart from God. Tí n bá ń bá Ọlọ́run sọ̀rọ̀, mi ò nílò interpretation. Ó yé Ọlọ́run, ó dẹ̀ gbé mi ró, and I'm okay. Ṣùgbọ́n tí n bá fẹ́ báyàn sọ̀rọ̀, tí mo wá sọ̀rọ̀ ní èdè àìmọ̀, I must by the Spirit of God also interpret what I'm saying. Or I keep quiet. Or better still, I speak in something they know. If there's no interpretation by the tongues, I just edify the person by prophecy, by revelation, or by teaching. That's what Paul says. So, ẹ jẹ́ ká kà á lọ sàlẹ̀. Ó ní ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀, ó ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀. That's one benefit. Ẹni tó ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀, ó ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀, ó ń fi ẹsẹ̀ ìjọ múlẹ̀. So, tí n bá ń sọ̀rọ̀ lédè àìmọ̀, mò ń fi ẹsẹ̀ ta ni múlẹ̀? Ẹsẹ̀ ara mi. Paul ò sọ pé nǹkan tí ó burú ni o. Àǹfààní fífo èdè fọ̀ lédè àìmọ̀ ni wípé mò ń fi ẹsẹ̀ ara mi múlẹ̀, mò ń strengthen ara mi, mò ń gbé ara mi ró. Tí n bá sọ tẹ́lẹ̀ ní èdè táwọn èèyàn gbọ́, mò ń fi ẹsẹ̀ ìjọ múlẹ̀. In other words, the church receives edification. They understand what I'm saying. Hallelujah. Verse 5. Ṣùgbọ́n ìbá wù mí kí gbogbo yín lè máa sọ onírúurú èdè. Kí ni Paul ń sọ yìí? Ó wù mí kí gbogbo yín máa sọ onírúurú èdè. Ó ní pẹ̀lúpẹ̀lú láti lè máa sọ tẹ́lẹ̀. So you see that Paul is not overriding any. Ó wù mí kí ẹ máa sọ onírúurú èdè pẹ̀lúpẹ̀lú, more especially that you speak in prophecy. Why? Ó ní nítorí ẹni tí ń sọ tẹ́lẹ̀ tóbi ju ẹni tí ń sọ onírúurú èdè lọ, bí kò ṣe pé ó bá ń ṣe ìtumọ̀.
Kí ìjọ ba lè kọ́ ẹ̀kọ́. So Paul is saying the person that prophesies is greater than the person that speaks in tongues, unless the person that speaks in tongues interprets. Now, don't miss the message. Paul is not saying the man is greater in that sense of he's greater than him in everything. It's in the context of ministry. Hallelujah. Also, Paul is already saying to you that if the person praying in tongues interprets, then the person that prophesies is not greater in that sense. Because both of them have achieved the same thing, which is to talk to people in a language they understand. So if the person speaking in tongues interprets, he is doing a good job like somebody who just directly prophesies already. So Paul's counsel is that if you are ministering to people, you must not stop with just tongues. You have to interpret. Otherwise, if you don't do that, the person that prophesies is greater than you. That is, that person is of more blessing, is of more profit to the people in that moment than you are. Again, it's in the context of the ministration. Praise God. Very important. Now, verse 6. Ǹjẹ́ nísinsìnyí ará, bí mo bá wá sí àárín yín, tí mo sì ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀, èrè kí ni èmi yóò jẹ́ fún yín? Bí kò ṣe pé mo bá ń bá yín sọ̀rọ̀ yálà nípa ìṣípayá tàbí ìmọ̀ tàbí nípa ìsọtẹ́lẹ̀ tàbí nípa ẹ̀kọ́. Hey, you see that verse 6 now is Paul's concern for when I'm in your midst or when I come to you. That's what the English version says. Brethren, what will it profit if I come to you? So the focus is the coming to you, not in when I'm praying to God. When I come to you, I cannot profit you until I speak to you in a language you understand. Why? Because a man that speaks in an unknown tongue is not speaking to men. So the reason why it won't profit you is because unknown tongues does not profit people. They don't understand what we are saying. But if I come to you in revelation, instruction, teaching, then you are profited. Hallelujah. Look at how it says it in the English version, verse 6. Dear brothers and sisters, if I should come to you speaking in an unknown language, how would that help you if I should come to you again? The focus is coming to you. It's not talking about prayer. It's not talking about when I'm having prayer to God. It's not talking about when I'm talking to God. It's talking about when I come to the brethren, when I come to speak to you. Amen. And so he says, unless I come with a revelation or some special knowledge or prophecy or teaching, that will be helpful. He now uses the illustration of instruments. Verse 7. Even lifeless instruments like the flute or the harp must play the notes clearly, or no one will recognize the melody. And if the bugle doesn't sound a clear call, how will the soldiers know they are being called to battle? Have you seen that this is about a need to talk to people in order for them to take a certain action? When we give a word of knowledge to people, or a word of wisdom, or I prophesy to them, I want them to respond in a certain manner. It should initiate an action. Obedience to God's word, sometimes rejoicing, sometimes taking heed, sometimes a need to take a caution. Instructions, revelations come and they initiate an action. So he's saying that if it sounds a clarion call and it is not in a language that people understand, how will the people respond to battle? Because they don't know what he's saying. The import of the instrument is lost on them. So again, sir and mass, the focus of interpretation of tongues is in ministering to other people. It is not in when I'm praying to God. When I'm praying to God, I'm edifying myself, and that is all right. When we are all praying together in the church, And we're edifying ourselves, that is all right. But when somebody collects the microphone to address the church, he has to speak in a language we understand. When somebody gets a microphone to speak to the church and he's talking in tongues and talking in tongues, he must not end by just talking in tongues to us. He must interpret what he said in tongues for us to profit and benefit from it. That is Paul's focus in 1 Corinthians 14. Hallelujah. So it is not one or the other. Paul was not overruling tongues for prophecy. Paul was talking about orderliness. He was talking about effectiveness in the administration of the gifts in the church. Glory to God. Very important. Look at